Àwọn ẹni tó ń kọ́ kí ó à ń bùkátà láti kọ́ mà nípa bá ń ṣe ń pín ogún, nítorí pé wọ́n sọ wípé nínú ní tí ó ṣẹlẹ̀ nígbẹ̀yìn ayé wọn náà ní pé Allah ká ìmọ̀ yìí kúrò ńlẹ̀ débi wípé ànífẹ̀ẹ́ rí má. Àwọn èèyàn máa jà sí bí wọ́n ṣe ń pín ogún wọn ní rẹ́ni yanjú ẹ̀ fún wa. Tòlú ẹlẹ́dàá kó ṣàánú wa. Ẹ mọ̀ para ìmọ̀ nípa fiqh òun náà ni mo ogún pínpín. Tó àwọn ẹni tó ń mọ̀ débẹ̀ tá ń dà mọ́ wọn pọ̀. Tó a ní tírà wa kan tí ó jáde ní inṣàlá, à ń bẹ Allah kó fún wa ṣe. À ń fẹ́ kó ó ti wà kò kàn tí kò tí ì rẹ́dì, owó ò tí ì rẹ́dì ni. Tó ṣùgbọ́n tírà yẹn a ti rí tírà tó kọ bẹ́ẹ̀ rí ní orí madhabu Maliki báyìí bí wọ́n ṣe ń pín ogún. Torí pé ńgbà tá a wo láìbírì ààrí kí wọ́n kọ tírà kan fún Maliki àtótó bẹ́ẹ̀ rí ńlọ́fà la fi kọ́. So tírà yẹn a pè ní Misbahu Salik fi ilmi al-fara'id ala madhhab al-imam Malik. So tírà yẹn tó bá jáde á fẹ́ kó ní kálukú ní lọ́wọ́ báwo la ṣe ń pín ogún gan lábẹ́ fiqh ti ìmáàmù Malik, Olúwa kó gbà fún wa.